Àti ń gbogbo kí náà bó ṣe rí.
Ó jẹ́ ilé ìwòsàn tó yẹ pé a máa ṣe àwọn ká máa tọ́jú àìsàn
Ṣé bẹ́ẹ̀ náà ti yáwó rí?
Ìjọba kan dá yunifásitì ilé ẹ̀rọ tẹ́tí àwọn ò bójútó bó títọ́ àti bó ṣe yẹ.
Ní
Ọgbà bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn. Ẹ kú kalẹ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá láti iléeṣẹ́ móhùnmáwòrán Kaftan ti Yorùbá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè ọba, torí pé kí ni òun ló jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún pàdé lọ́sẹ̀ yìí lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Sùnùkùn. Ẹ ti mọ̀ pé lórí ètò yìí, àwọn kókó ọ̀rọ̀ pàtàkì pàtàkì láwùjọ wa la máa ń pẹ̀kẹ́ lù. Lónìí, abala ti ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, ní pàtàkì ilé ẹ̀kọ́ gíga yunifásitì la fẹ́ fojú sùnùkùn wò. Ayọ̀délé Ọláwuyì lórúkọ tèmi ń jẹ́. À ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì móhùnmáwòrán Kaftan ti Yorùbá la wà lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Sùnùkùn. Bí mo ṣe sọ ṣáájú, abala ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà la fẹ́ pẹ̀kẹ́lù lọ́sẹ̀ yìí. Nísàn kákúkùlà ilé ẹ̀kọ́ gíga yunifásitì ilẹ̀ wa Nàìjíríà, ọ̀nà tí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ń gbà ń lọ ní àwọn ilé ẹ̀kọ́ gíga wa la fẹ́ fojú sùnùkùn wò lénìí. Lọ́dún 1978 ni wọ́n dá àjọ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì sílẹ̀ tá a mọ̀ sí ASUU, pẹ̀lú èròǹgbà pé kí wọ́n mú ìgbáyégbádùn bá àwọn ọmọ ẹgbẹ́, àwọn ọmọ orílẹ̀-èdè yìí àti Nàìjíríà lápapọ̀. Àmọ́ ó ṣe ní láàánú pé tá a bá wò láti ọdún 1999 sí ọdún 2020 tá a wà yìí, ẹ̀ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún ọ̀tọ̀ọ̀tọ̀ ni àjọ ASUU ti gùn lé ìyanṣẹ́lódì. Lọ́dún 1999 sí ọdún 2007, nígbà tí ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ wà lórí àlééfà, àjọ ASUU gùn lé ìyanṣẹ́lódì ní ohun tí ó tó oṣù 18. Nígbà tí ààrẹ Yar'Adua gorí àlééfà ní ọdún 2007 sí ọdún 2010, ASUU tún gùn lé ìyanṣẹ́lódì fún oṣù 4 àti ọ̀sẹ̀ kan. Nígbà tí ó kan ààrẹ Goodluck Jonathan, àjọ ASUU tún gùn lé ìyanṣẹ́lódì. Goodluck Jonathan, wọ́n ṣàkóso orílẹ̀-èdè yìí láti ọdún 2010 sí ọdún 2015, tí ASUU sì yàn lé ìyanṣẹ́lódì fún ohun tí ó tó oṣù 13. Lọ́wọ́lọ́wọ́ báyìí, lábẹ́ ààrẹ Muhammadu Buhari, ASUU wà lórí ìyanṣẹ́lódì, ó ti pé oṣù 12. Sáà tí lọ́wọ́lọ́wọ́ yìí, oṣù 8 ni. Láì dènà pẹnu, ẹ jẹ́ kí kúkú máa kí àlejò mi káàbọ̀ sórí ètò yìí. Àwọn ni Ọ̀mọ̀wé Dípọ̀ Theophilus Akọ́mọláfẹ́. Àwọn ni alága àjọ àwọn olùkọ́ ASUU ní ilé ẹ̀kọ́ gíga ti ìmọ̀ ẹ̀rọ tó jẹ́ ti ìpínlẹ̀ Ondo tó wà ní ìlú Òkìtìpupa. Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́, mú kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe, atọ́kùn.
Ẹ kú ìdìde.
Ẹ kú lé ẹ̀yin èèyàn wa nílé. A sì kí àwọn òbí pé ẹ kú ìfaradà ìyanṣẹ́lódì ASUU, àti kí àwọn ọmọ ilé ẹ̀wọ̀ wa náà wípé ẹ kú rọ́jú, yóò dá láìpẹ́ lágbára Ọlọ́run.
Agbára Elédùmarè. Alàgbà Akọ́mọláfẹ́, ẹ já bẹ̀rẹ̀ báyìí.
Ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àjọ yín, àjọ ASUU, ó fẹ́rẹ̀ jẹ́ ohun tó jẹ́ pé ó wọ́pọ̀ lọ́dọọdún. Tá a bá ní ká wò láti ọdún 1999, ó dàbí à ń kó ọ lọ́dọọdún ni. ASUU wọn á gùn lé ìyanṣẹ́lódì lọ́dún yìí, ọdún tó bọ̀ wọn á gùn lé ìyanṣẹ́lódì. Ṣé àjọ yóò máa wò pé lọ́nà kan tàbí òmíràn èyí ń ṣe àkóbá fún ètò ẹ̀kọ́ ní àwọn yunifásítì ti ilẹ̀ wa?
Ẹ ṣe, atọ́kùn. Eléyìí ò ṣe àkóbá kankan fún ètò ẹ̀kọ́ ilẹ̀ wa.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, olóòtú. ASUU kan, nǹkan tí ASUU wà fún ni wípé kì í ṣe ara wa ni wọ́n jà fún o, but fún ìgbélékè ẹ̀kọ́ wa. A fẹ́ kí àwọn tó bá jáde nílé ẹ̀kọ́ yunifásitì Nàìjíríà kí ó lè fara gbágbá pẹ̀lú àwọn tó bá jáde nílé ẹ̀kọ́ yunifásitì orílẹ̀-èdè yòówù kó ti wá. Nǹkan tí ASUU ń jà fún nìyẹn. ASUU ò jà fún àǹtí ara wọn nìkan. Tá bá ní ká wo ètò ẹ̀kọ́ wa láti ìpínlẹ̀ títí dé yunifásitì, ẹ jẹ́ ká wo nílé àkọ́bẹ̀rẹ̀ tá à ń pè ní primary school. Ẹ rí i wípé àwọn olùdásílẹ̀ ló pọ̀ jù, ìyẹn tá à ń pè ní private schools, òun ló pọ̀ jù ní primary school.
Àwọn ilé ẹ̀kọ́ tàdáni.
Àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn ilé ẹ̀kọ́ aládàáni, wọ́n ti gba gbogbo primary school pátápátá. Ìjọba ò lẹ́nu ọ̀rọ̀ mọ́ nípa ti primary school. Ìjọba ṣẹ̀ṣẹ̀ wá ń wá ọ̀nà àti kí àwọn òbí lè máa fi ọmọ wọn sílé ẹ̀kọ́ ìjọba ní primary school báyìí ni olùjọba máa fi ń gbóríṣiríṣi ètò jáde láti lè jẹ́ kí àwọn ọmọ wọn lè máa wá sí school nílé ẹ̀kọ́ ti ìjọba. Tá bá tún wò ní secondary school, ti aládàáni àti ti ìjọba, wọ́n fa gbangba ni. Tá bá sì tún wẹ̀ wá rí wípé ti àwọn aládàáni ó ti ń borí lọ́wọ́ tìjọba. Òbí ò fẹ́ máa fi ọmọ wọn sílé ẹ̀kọ́ ti ìjọba mọ́, ti aládàáni ni wọ́n fi sí. Tá bá tún wá wò ní yunifásitì, nǹkan tíjọba tún fẹ́ kó ṣẹlẹ̀ náà nìyẹn. Nǹkan tí ASUU ń jà fún gan-an nìyẹn wípé eléyìí o, àwa ò ní í gbà. Bí ẹ ṣe pa ti primary school rẹ, bẹ́ẹ̀ ṣe ń pa secondary school rẹ lórí ẹ̀ díẹ̀, pé à ní í gbà kẹ́ pa ti yunifásitì rẹ. Nǹkan tó fà á gan-an tí àwọn ASUU máa fi ń gùn lé ìyanṣẹ́lódì ní gbogbo ìgbà nìyẹn.
Ìyanṣẹ́lódì tó lọ lọ́wọ́ yìí, lára ohun tí àjọ yín ń béèrè lọ́wọ́ ìjọba àpapọ̀ ni pé kán náwó sí àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì tó jẹ́ ti ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pé àwọn owó tó ń ná sí àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí kò tó. Tá a bá sì wo ètò ìsúná ti ọdún 2021 tó ń bọ̀, nígbà tí ààrẹ lọ gbé ètò ìsúná yìí kalẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìdá 5 ó lé díẹ̀ ó lé ẹ̀sùn 6 àpapọ̀, tá a bá pín gbogbo ẹ̀ sí 100, ìdá 5 ó lé ẹ̀sùn 6 níjọba yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́. Ọdún 2020 tá a wà yìí, ìdá 6 ó lé ẹ̀sùn 7 níjọba yà sọ́tọ̀ fún ètò ẹ̀kọ́. Ṣùgbọ́n ìjọba ń sọ pé omi pọ̀jọ kà ní adìyẹ ńlá gùn ìyẹn ni ò jẹ́ ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ àjọ yín ẹ gbà pé ìjọba ò náwó sí ètò ẹ̀kọ́ tó sórí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Ìjọba ọ̀nà ó sì kọ̀tọ́ àtọ́ rárá rárá. Now, ẹ jẹ́ ká mú láti ìbẹ̀rẹ̀ lórí iye tó sọ pé wọ́n filẹ̀ gẹ́gẹ́ bí owó tíjọba yà sọ́tọ̀ fún iléèwé ẹ̀kọ́ yẹn. Díẹ̀ nínú owó yìí ló ń lọ sí ilé ẹ̀kọ́ yunifásitì.
Ibo làwọn yòókù wa ń lọ?
Now, gbogbo owó tí wọ́n fi síbòdì ètò ẹ̀kọ́, yunifásitì nìkan kọ́ ní ilé ẹ̀kọ́ tó wà tíjọba ní apá nípa lórí. Ti primary wà ń bẹ̀, secondary wà ń bẹ̀, polytechnic wà ń bẹ̀, gbogbo àwọn wọ̀nyí wà. Gbogbo àwọn wọ̀nyí àkápọ̀ ẹ̀ ló jẹ́ ìdá 5 ó lé díẹ̀ tíjọba yà sí fún ètò ẹ̀kọ́. Tábà ní ká wò ó ní owó tẹ́ ń sọ yìí, ìdá kan ẹ̀ ń bẹ̀ kò kan yunifásitì ń bẹ̀ o. Òun ló fà á ìgbà tá a rí gbogbo kí ni ṣe ń rí láti 2006 láti ń gbogbo kí ni bó ṣe rí ló fa ìfọ̀jọ́ ló tiẹ́ ló dìgbà tí Ọbásanjọ́ dé orí àlééfà Lọ́dún 1999, a jà, a lọ fún ìyanṣẹ́lódì fún
lọ́dún 1999. oṣù 18 ni.
Lẹ́yìn ẹ̀, nígbà tá a bá lu gbogbo ẹ̀, Ọbásanjọ́ bá fara sí pé òkè o, wọ́n bá dàjẹ́ TETFund lẹ̀ wípé TETFund lè máa pèsè gbogbo àwọn nǹkan tí wọ́n bá sì ní ní yunifásitì wọ̀nyẹn. Tẹ́ bá lọ wo gbogbo yunifásitì àti ilé ẹ̀kọ́ gíga tá ní Nàìjíríà báyìí náà, ilé tí TETFund kọ́ ń bẹ̀ òun ló pọ̀ jù. Ìjọba kan dá yunifásitì ilẹ̀ ni, wọn ò bójútó bó títọ́ àti bó ṣe yẹ. TETFund ni wọ́n fi lẹ̀ lé lọ́wọ́. Gbàtà tó wòye títí títí gbàtà 2011 rí pé TETFund apá wọn ò ká nǹkan tó wà ńlẹ̀. Àbá wa sọ fún ìjọba, ẹ wá wò ó, ẹ lọ sí ìlú òkun, ẹ lọ sókè òkun, ẹ lọ wo àwọn universities tó wà ńbẹ̀, ẹ lọ wo bọ́n ṣe ń fún owó síbẹ̀, ẹ wá wo tiwa ń bì, ẹ kàn rìn, ẹ ní gbogbo yunifásitì wa, kẹ́ wo gbogbo nǹkan tó wà ńbẹ̀ fúnra yín.
Ẹ má béèrè lọ́wọ́ wa, àwa kọ́ la máa sọ fún yín, but ẹ̀yin gbé ìgbìmọ̀ dìde kó lọ wo gbogbo àwọn ilé ẹ̀kọ́ yunifásitì wa pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ ẹ wò bó ṣe rí. Lóòótọ́, ìjọba gbọ́ gbọ́ ní 2011.
Wọ́n dẹ̀ gbégbèsè.
Wọ́n gbé ìgbésẹ̀, wọ́n yan ìgbìmọ̀ kan kó gbé ìgbésẹ̀, kó lọ wo gbogbo àwọn ilé ẹ̀kọ́ Bó lọ wò bá ṣe ṣe gbogbo yunifásitì tó wà Nàìjíríà.
lọ́wọ́ bá ṣe ń ṣe.
Nígbà tí àwọn ìgbìmọ̀ yẹn ń lọ lọ káàkiri gbogbo yunifásitì wa pátá, tó máa jábọ̀ fún Ìjọba àpapọ̀ yẹn gba ti Jonathan, ó rí i pé nǹkan tójú àwọn yẹn rí, orúkọ ìròyìn, wọ́n rí i pé kò sí kankan nílé àwọn kan yunifásitì wọ̀nyí.
ìjọba àpapọ̀.
In fact, olórí orílẹ̀-èdè nígbà yẹn, Jonathan, wàá sọ wípé ó lóun gan fúnra òun díẹ̀ ní ìrírí ó, nítorí pé ní ọdún kẹta sẹ́yìn nígbà yẹn lòun ti máa ń fún award, wọ́n máa ń fún award láwọn best researchers, lecturers and universities ní Africa ní àmì ẹ̀yẹ. Ó ní ọdún kẹta sẹ́yìn kò sí ọmọ Nàìjíríà kankan tó gbà á. Bára ṣe máa gbà á nígbà tí ò sí kankan tá lè fi kọ́ àwọn ọmọ wọn ń bẹ̀? Ìjọba sọ pé òkè, wọ́n á ní kí là lè ṣe, pé kò sówó. ASUU bá sọ òkè, ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí lẹ lè gbà àti rówó. Ìyẹn wá fà á, gọ́ọ̀mẹ̀ntì, ìjọba wá set up, wọ́n wá pé wọ́n wá gbé ìgbìmọ̀ kan dìde ńgbà yẹn tí wọ́n pè ní needs assessment. Ìyẹn ló wá dá ní 2012. Wọ́n á fi needs assessment sílẹ̀ wípé kó lè tún máa ran TETFund lọ́wọ́ láti lè máa pèsè àwọn kan tí a bá fẹ́ nílé ìwé ẹ̀kọ́ gan gbogbo wọ̀nyí. Needs assessment yẹn, láti ìgbà yẹn náà títí di àsìkò tá a wà yìí, wọ́n ń ṣe ìmọ̀ba tágbára wọn lè ká. Ṣùgbọ́n ṣá, tabatúkà lọ wò ó again, bọ́n ṣe ṣe tó yẹn kò tí ì ràn, because ọdọọdún làwọn ọmọ ń pọ̀ sí nílé ẹ̀kọ́ yunifásitì, wọ́n lẹ̀ wọ́n nílé ẹ̀kọ́ gíga. Tábàlẹ̀ ṣe wá wo àwọn kan míì tó yẹ pé kí ọmọ kan máa lò,
àwọn 10 ló ń lò.
Àwọn 20 gan lè máa lò ní yunifásitì míì. Gbogbo àwọn òbí kan máa sọ pé, "Ah, ọmọ mi wà ní UNILAG, ọmọ mi wà ní Ifẹ̀, ọmọ mi wà ní yunifásitì tó ga tó ga tó ga." Ǹjẹ́ ẹ débẹ̀ kẹ́ lọ wo bọ́n ṣe ń kọ́ àwọn ọmọ yín bẹ̀?
Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́, mo fi owó àtọmọdé lẹ́nu Ẹ ṣùgbọ́n kó tó di pọ́rọ̀ débi tá a tó dé iná, ṣé ẹ máa la aago gbọmọgbọmọ síjọba létí ni kẹ́kẹ́ gbajarè káwọn aráàlú náà ti gbọ́ pé àwùjọ yìí sì ń tẹnumọ́ lóòótọ́ pé ìjọba ẹ náwó sí àwọn ilé ẹ̀kọ́ gíga wa yìí tó o, kó tó di pé wá di ran tó báyìí?
Àṣẹ. Apariwo tó ìfọkótó di pé a lọ sí ìyanṣẹ́lódì ní 2018, a kọ lẹ́tà 65 sí ìjọba àpapọ̀ láti lè máa fi rán wọn létí ikọ̀ tó yẹ kí wọ́n máa ṣe nílé ìwé yunifásitì wọ̀nyí. Tá a kọ sí wọn, wọ́n kọ tí ọgbọ́n, àwọn kan tí ọgbọ́n sí, wọn ò dá wa lóhùn. A rán wọn létí, a lọ sí House of Assembly, a lọ sí gbogbo ẹ̀ káàkiri káàkiri. A tún ti ń bẹ̀ yín báyìí o. Gbogbo gbàtà bá lè ti lọ sí ìyanṣẹ́lódì wọ̀nyẹn la máa ní àdéhùn. Ìjọba ní màá ṣe báyìí ńgbà báyìí, màá ṣe báyìí ńgbà báyìí, wọn ò ní ṣe.
A ṣì ń bọ̀ lórí yẹn, lórí ọ̀rọ̀ aládéhùn dé.
So wọn ò ní ṣe. Ìgbà tí wọn bá ti ní ṣe, táàdé rí pé ètò ẹ̀kọ́ wa mẹ́hẹ, kò sí kankan láti fi kọ́ ọmọ. Ìjọba ọkàn dá wa lóhùn mọ́. Kò sí pé wọ́n ń kọ́lé, kò sí pé wọ́n fi kankan lẹ̀ sílẹ̀. Làbàtà pé kí láti máa ṣe dùgbẹ́ ká yan ara wa, ká tún yan ìṣẹ́ sọ́rọ̀ ṣé ẹ rí gbogbo kíní ìpa ìkan táwọn.
Níṣàkó ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́, ohun tẹ́ sọ ni pé èdè tíjọba tó ń gbọ́ kò ju ìyanṣẹ́lódì.
Ìkan tó ń gbọ́ nìyẹn.
Ẹ ṣùgbọ́n èmi wá rò pé kó tó di pé ó di ọ̀rọ̀ ìyanṣẹ́lódì, ó yẹ kẹ́ ẹ ti jọ máa jókòó, ìjùmọ̀sọ̀rọ̀ pọ̀ yẹ kó ti máa wáyé láàrin àjọ yín àti àwọn aṣojú ìjọba. Ìjọba á sọ pé kẹ́ ẹ ṣe kínní, ẹ ṣe o. Ìjọba, ẹ ti ṣèlérí pé ẹ máa ṣe ohun báyìí látọdún tó kọjá, ẹ tí ì ṣe o. Kó tó wá di pé wá di ran tó, ó yẹ kí ìjùmọ̀sọ̀rọ̀ pọ̀ kó yẹ kó ti máa wà ṣáájú. Kò yẹ kó jẹ́ pé ìyanṣẹ́lódì ṣáá ṣáá.
Ṣé ẹ rí, kìí ṣe pé ó wu àwa náà ká máa lọ fún ìyanṣẹ́lódì, ṣùgbọ́n tá a bá lọ, ìjọba ò ní ṣe kan tá à ń fẹ́.
Lérò tiyín?
Gbogbo ìgbà, kì í ṣe lérò tiwa, gbogbo ìgbà láti máa sọ fún ìjọba nǹkan báyìí, kì í ṣe fún tiwa là ń jà fún.
Bóyá àwọn aṣojú yóò dẹ̀ sọ tó, bí àwọn lago yẹn tó fún.
Òun náà là gbogbo lẹ́tà tá a kọ, gbogbo là ní àkọsílẹ̀. Gbogbo ìrìn tá a rìn, gbogbo là ní àkọsílẹ̀. Tẹ́ bá ṣàkíyèsí, ṣé ìjọba tá a ní ìyá àlè sọ pé ìjọba òpùrọ́ ni. Ọ̀tọ̀ nìkan tíjọba á sọ, ọ̀tọ̀ nìkan tá a bá débẹ̀ tá a máa tún máa sọ. Gbogbo ìgbà tá a bá ti lọ fún ìyanṣẹ́lódì la máa ní àdéhùn. Wọ́n á sọ wípé wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe báyìí. Náà eléyìí tó bá fa ilé ìta tí a ní àdéhùn pẹ̀lú ìjọba ní 2009.
Ibi tí mo lọ gan nìyẹn. Àdéhùn 2009 tẹ́ ẹ sọ yìí, ọdún mélòó ti gorí ẹ̀? Ọdún 11 ti gorí ẹ̀. Ó ṣe wá jẹ́sìn rẹ̀ ṣe wá ń pariwo àdéhùn àti ọdún 11 sẹ́yìn. Ẹ ṣe dúró ti àdéhùn yẹn gbà yẹn, ìjọba ó yá.
Na ẹ ṣe àtọkùn. Ní àdéhùn tá a ṣe ń gbà yẹn, Nígbà tíjọba ti rí wípé yunifásitì wa ti mẹ́hẹ, pé kò sí kankan ń bẹ̀ mọ́, ìjọba wa ṣàdéhùn pẹ̀lú ASUU wípé wọ́n á máa fún yunifásitì lápapọ̀ ní ₦1.3 trillion ní ìgbà 6.
Lọ́dún.
Ní ìgbà 6, ìbájọ́dún. Wọ́n ṣàtúnpọ̀ mọ́ fún wa ní 1.3 million trillion naira.
Ilé ẹ̀kọ́ Yunifásitì kọ̀ọ̀kan.
Ní gbogbo ilé ẹ̀kọ́ yunifásitì lápapọ̀.
Lápapọ̀.
Wọ́n náà máa release ẹ̀, wọ́n náà máa fi fún wa ní ₦220 billion lọ́dọọdún. ₦220 billion tó pé wọ́n fẹ́ máa fún wa.
200 bílíọ̀nù náírà.
Lọ́ máa fún wa ní ìgbà 6. Lọ́sọ̀ pé wọ́n fẹ́ san, wọ́n fẹ́ fún wa ní 1.3 trillion yẹn, wọ́n ní kò lè ṣe é fún wa Lẹ́ẹ̀kan.
lẹ́ẹ̀kan náà.
Wọ́n ní wọ́n fún wa ní ẹ̀ẹ̀mẹ́fà ní ₦2.2 billion. Jonathan fún wa ní the first one.
Ní ìtàkọ́kọ́.
Ìyẹn tàkọ́kọ́. Lẹ́yìn yẹn, títí di bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ìjọba fún wa mọ́. Ìyẹn ló wá ń fà á táwọn dúró lé ṣe bẹ́ẹ̀ lọ ṣàdéhùn pẹ̀lú wa wípé ẹ máa ṣe nǹkan báyìí fún wa, ẹ ṣe ṣe dẹ̀ lórí àdéhùn yẹn gan. Wọ́n sọ lórí àdéhùn yẹn wípé lẹ́yìn àdéhùn yìí o, ọdún mẹ́ta mẹ́ta là á mọ́ tó àdéhùn yìí yẹ̀ wò láti lè ṣe nǹkan tó tọ́ sí. Tẹ́ bá wò láti 2009 tí sígbà tá a wà yìí, ìjọba àpapọ̀ ti dá yunifásitì ó fẹ́ lé ní 10 lẹ́yìn ẹ̀. Ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà ó ti dá yunifásitì sílẹ̀. Ló wá pé yunifásitì wọn ó ti wá pọ̀ sí. Tábánikà tún àdéhùn, tábánikà tún gbé yẹ̀wò padà again, ₦1.3 trillion tá a gbà ńgbà yẹn kò tó kankan mọ́ báyìí, kò tó ṣe kankan mọ́ báyìí. But lórí ₦1.3 trillion ńgbà yẹn làwa sì dúró lé lórí.
Ẹ sì pàkíyèsí ìjọba sí.
A sì kàkíyèsí ìjọba sí pé ẹ̀yin náà ṣe àdéhùn pẹ̀lú wa pé owó yìí, ẹ̀ máa fún wa ní ₦220 billion every year. Kì í ṣe àjọ ASUU o náà fẹ́ fún o. Ilé ìwé ASUU kì í gbowó lọ́wọ́ ìjọba o. Gbogbo kan tá ń jà fún báyìí náà, ASUU gbà kankan, ASUU gbà kọ́bọ̀ ńbẹ̀. Ilé ìwé kọ̀ọ̀kan ní ìjọba máa owó wọ̀nyí.
fún láwọn owó
Nǹkan tá a bá sọ fún ìjọba, ok, ẹ fún wa ní kínní ajajajajaja, tá a bá jajajajaja, wọ́n tún lè wò títí, ok, ẹ tún gba 20 billion. Wọ́n ní kò sówó. Láti ìgbà yẹn, kò sówó, kò sówó, kò sówó ní wọ́n pariwo bá ṣe ń sọ̀rọ̀ yìí. Lórí kò sówó yìí náà, àmọ́ bí ìjọba ṣe ń náwó. Nígbà tí wọ́n sọ pé kò sówó, àwọn sọ pé ìjọba, ọ̀nà wà tẹ́lẹ̀ fi gbà rí owó. Aṣọ oríṣiríṣi ọ̀nà tó ìjọba lè gbà tí wọ́n lè fi rí owó Lábẹ́lé.
lábẹ́lé.
Ìjọba dẹ̀ tẹ̀lé gbogbo ọ̀nà wọ̀nyí, wọ́n dẹ̀ ń gbowó ìwọlé, but wọ́n fún léwé ẹ̀kọ́ gíga o.
Báwo lẹ́yìn ṣe mọ̀?
Tábà fún wa mọ̀.
Báwo lẹ́yìn ṣe mọ̀ pé àwọn ọ̀nà tẹ́ fún àwọn àbátẹ́ fún ìjọba yẹn láti rówó lábẹ́lé, báwo lẹ́yìn ṣe mọ̀ pé wọ́n rówó?
Mínísítà mínísítà Wọ́n rówó ń bẹ̀. Minister for finance ní Fún ọ̀rọ̀ ìṣúná ní ọdún tó kọjá, òun fúnra fẹnu ara ẹ̀ sọ fún wa wípé wọ́n ti rí 500 billion lórí stamp duties.
Mínísítà fún ọ̀rọ̀ ìṣúná. ₦500 bílíọ̀nù.
Lórí stamp duties tó ń gbà lórí owó tá a bá sọ sí báǹkì tó ń jáde, 50 50 naira, ₦50 ìwọ̀n yẹn, pé wọ́n ti rí ₦500 billion lórí ẹ̀. Àwa la kọ́ wọn pé kí wọ́n gbọ̀nà tó ń lè gbà lówó
Ṣùgbọ́n ẹ lè retí pé kíjọba wá da owó náà sáwọn ilé ẹ̀kọ́. Àwọn ẹ̀ka míì wà, irú ìlera wà ń bẹ̀, ojú ọ̀nà, iná mọ̀nàmọ́ná. Kò yẹ kó jẹ́ gbogbo owó yìí náà, tíjọba bá tẹ̀ ń rówó yìí náà, kán wá dà sí ọ̀rọ̀ yunifásitì nìkan.
Àwa la kọ́ wọn. Àdéhùn wa ni, àwa la kọ́ wọn ní ọ̀nà tí wọ́n lè gbà àti fi náwó. Àní kí wọ́n fún gbogbo ẹ̀ fún wa. Ó ké pàtó ìjọba sọ pé wọ́n ti rí 500 billion, táwa dẹ̀ ń béèrè 220 billion ńbẹ̀, tí ṣé tí wọ́n lè fi fún wa nú ẹ̀.
Nípọ̀jọ̀ka ẹ̀ náà ni.
Omi ò pọ̀jù kankan náà kò sí. Ẹ bá lọ wò báyìí nígbà tá a wà yìí náà, ṣèbí lára wo làwọn ìjọba ń ná bó ṣe wù wọ́n. Ẹ wo kan tó ṣẹlẹ̀ ní NDDC, tí ẹnìkan láàrin oṣù 3 tó ná 80 billion láì mọ̀ bó ṣe ná, láì nídìí.
Ìyẹn àjọ tó ń bójútó ẹkùn Niger Delta.
Bẹ́ẹ̀ ni, 80 billion sí gbogbo ọlágbọ́, 80 billion ni wọ́n ná lẹ́nu lọ́lọ́ yìí lórí ìgbà ẹ̀sán corona yìí, tí wọ́n lè ṣàkọsílẹ̀ wọ́n ṣe ná. Àmọye kọ̀ǹtrátà tó wọ́n gbé síta, iṣẹ́ tó wọ́n gbé síta tí ò ṣe àkáǹtì fún. Ìjọba kan ń pariwo pé wọ́n ń gbógun ti ìwà ìbàjẹ́ ni. Ìwà ìbàjẹ́ tìjọba ó pọ̀, kò ṣeé fẹnu sọ. Ètò ọ̀kọ́ kò jọ wọ́n lógún. Tẹ́ bá lọ wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan, tẹ́ bá lọ wò àwọn tó wà ní ìjọba, ọmọ wọn ò lọ sí school Nàìjíríà o, wọn lọ sí orí òkè òkun. Gbogbo ọmọ wọn ti ń lọ torí pé wọ́n mọ̀ wípé wọ́n ti bà tilé jẹ́ ni wọ́n fi ń lọ ìta. ASUU dẹ̀ ní gbà ibi tá ASUU dúró sí nìyẹn. Àwa ò ní dájú wa lẹ̀ kí wọ́n bà ètò ẹ̀kọ́ jẹ́ ní Nàìjíríà.
Ẹ ṣeun, Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́. Ìjẹ́ tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, Alàgbà Akọ́mọláfẹ́ tán jẹ́ alága àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìmọ̀ ẹ̀rọ tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ondo ní ìlú Òkìtìpupa Wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀ lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì ilẹ̀ wa, ọ̀rọ̀ ìyanṣẹ́lódì ASUU àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, à ń padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ibi tá a roko tì sí láàfà bọ̀ sí. Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́, ẹ̀ ń sọ̀rọ̀ nípa àdéhùn tẹ̀yìn àti ìjọba àpapọ̀ máa ń ṣe, pé lọ́pọ̀ ìgbà tẹ́ bá ti jókòó, tẹ́ ti jùmọ̀ sọ̀rọ̀ pọ̀, àdéhùn máa wà pé ìjọba máa ṣe báyìí, àjọ ASUU náà máa ṣe báyìí. Ṣùgbọ́n ó yanilẹ́nu ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mínísítà fún ọ̀rọ̀ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀mọ̀wé Chris Ngige, ó ní gbogbo àwọn tí àjọ yín béèrè fún làwọn ti dáhùn, ló dàbí kó ẹyọ kan. Ṣùgbọ́n tájọ ASUU bá máa tún dáhùn, á ní irọ́ ni o. Táwa ló ta ló ń parọ́ fúnrọ́?
Ó ṣe ní láàánú pé irú ọ̀mọ̀wé Ìgìgè, àmì Dr. Ìgìgè, kì í ṣe ọ̀mọ̀wé Ìgìgè ló jẹ́ mínísítà fún àwọn òṣìṣẹ́. Ó ṣe ní láàánú gidigidi. Irọ́ pọ̀ lẹ́nu ẹ̀. Gbogbo kan tó ń sọ pátá irọ́ ni. Ní gbogbo kan tá ìbéèrè lọ́wọ́ ìjọba, kò tí ì sí kankan tí wọ́n múṣẹ.
Kò tí ì sẹ́yọ kan.
Kò tí ì sí ẹyọ kan tí wọ́n múṣẹ.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, à ń sọ wípé àdéhùn, àdéhùn, àdéhùn láti ní 2017 ta lọ fún ìyanṣẹ́lódì kan, a ní àdéhùn pẹ̀lú ìjọba. Ní 2018 ta lọ fún ìyanṣẹ́lódì míì, ta parí 2019, ìjọba sọ pé ká tó ṣàdéhùn wá, wá ní rárá, a fẹ́ àdéhùn mọ́.
Àdéhùn tilẹ̀.
Action, pé kẹ́ ṣe nǹkan àmúṣe òun là ń wá. A lọ sí memorandum of understanding mọ́, àwa ní memorandum of action. Yẹn ni pé àdéhùn wípé màá ṣe ilé, mo gbọ́dọ̀ múṣẹ́, òun là wá ní. Àdéhùn tá a ṣe ń gbà yẹn ni wípé wọ́n á ní ìjọba sọ pé wọ́n á fún wa ní 50 billion láti lè túlé àwọn ẹ̀kọ́ wọ̀nyí ṣe dípò àádọ́ta bílíọ̀nù náírà dípò.
50 bílíọ̀nù náírà. Ṣé fún àjọ ASUU àbí?
No, kì í ṣe fún àjọ, fún àtìtú àwọn universities wọ̀nyí ṣe ni, dípò oye tá a béèrè fún gbà yẹn. Ó bá ní ìjọba òun, ìjọba fún wa ní ẹ̀ẹ̀mejì 50 billion yẹn, wọ́n ní wọ́n fún wa ní ẹ̀ẹ̀mejì.
Àìsówó náà ni.
Ẹ máa gbọ́, wọ́n fún wa ní kínní ní ká tó gbàtà pa tá yanṣẹ́ tá a lọ fún strike mọ́, wọ́n fún wa ní èkínní 25 billion. Wọ́n ní 25 billion yòókù wọ́n fún wa ní oṣù kẹjọ ọdún tó kọjá. Di bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n fún wa mọ́. Ó bọ̀ lára nǹkan tó fà á ìyanṣẹ́lódì ti eléyìí. Gbogbo ìta ṣe ń sọ bàtà ń gbé tó lọ pé gbogbo ìta ń sọ báyìí náà, a ní 220 billion ti tranche eléyìí fún wa. Ìjọba ní agbára wọn ò gbé, wípé kò sówó. Àwa náà àwa gbèrò lóòótọ́ wípé kò sówó.
Ọ̀nà pọ̀.
Ọ̀nà pọ̀. Ok o, 220 billion yẹn, ẹ fún wa ní ìlàjì ẹ̀ tó wá jẹ́ ₦110 billion. Ibi tá a wà nìyẹn.
50 bílíọ̀nù náírà.
Bẹ́ẹ̀ ni, ibi tá a wà nìyẹn. Wọ́n ṣèpàdé kan ní aṣèpàdé pẹ̀lú ọ ní Lọ́sẹ̀ kọjá lọ́jọ́ Jímọ̀.
ọ̀sẹ̀ tó kọjá.
Ìjọba ní agbára wọn ò lè gbé Náírà yẹn, wípé àwọn á fún wa ní wọ́n ní wọ́n fún wa ní 25 billion.
50 bílíọ̀nù náírà. Bílíọ̀nù 25.
Àbí 30 billion tó ní wọ́n máa fún wa àti ìgbà.
Ọ̀nà jìn síra wọn.
Àdàbà sọ pé ṣèbí eléyìí tó kọjá lọ́dún tó kọjá tẹ fúnra yín fọwọ́ sí wípé ẹ máa fún wa, ẹ sọ̀rọ̀ débẹ̀ mọ́.
Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́, ẹ jẹ́ àtúwò báyìí. Ṣé Àwọn aṣojú ìjọba, tẹ́ bá ti wà ń pàdé pẹ̀lú àjọ tí ASUU, ṣé wọ́n máa ń dá ìpinnu yẹn ṣe lára tí wọ́n ní, àbí ìjọba àpapọ̀ gan ló rán wọn, àbí ààrẹ ló rán wọn, kó tó fi wá di pé ọ̀rọ̀ àdéhùn máa ń dẹ̀tì?
Àwọn wo níjọba? Tá a bá fẹ́ ṣèpàdé pẹ̀lú wọn, mínísítà fún iṣẹ́ Ètò ẹ̀kọ́ á wà ńbẹ̀, mínísítà fún ètò ìṣúná á wà ńbẹ̀, Ngige á wà ńbẹ̀.
ètò ẹ̀kọ́.
Kí ló tún kù?
Ẹ ṣé wọn kì í sọ pé ó dáa, a fẹ́ lọ jíṣẹ́ fara rẹ̀ o, a padà wá o?
Òun la máa fi ń ní tá a bá nípàdé, tá a bá ti nǹkan tá a bá ti gbẹnu lé, tá a bá ti gbàgbé lé lórí, àwọn á lọ jíṣẹ́. Tá a bá fẹnu kò sí, àwọn á lọ jíṣẹ́. Àwọn sùn àti lọ jíṣẹ́, wọ́n tún padà wá ìgèrè àti wá gbé yẹ̀wò.
Torí kó má lọ jẹ́ pé bóyá àwọn àdéhùn táwọn aṣojú ìjọba ń tọwọ́ bọ̀ yìí, agbára ìjọba gan ò gbé.
Ìjọba mọ̀ ń pa ẹ̀. Kò sí àdéhùn tá a ṣe. Mínísítà fún ètò ìṣúná, ó mọ nǹkan tó wà ní ilé iṣẹ́ òun.
Lápò ìjọba.
Ó mọ nǹkan tó wà lápò ìjọba. Mínísítà fún ètò ẹ̀kọ́, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ngige náà, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó kàn jẹ́ wípé Ngige jẹ́ ní alágàgàbigè mínísítà.
Ẹ má já sọ bẹ́ẹ̀.
Kò sóòótọ́. Ọ̀tọ̀ ní nǹkan tá sọ lẹ́ni, ọ̀tọ̀ ní nǹkan tá sọ lọ́la. Tẹ́ bá lẹ̀ wo gbogbo àwọn wọ̀nyí, ọmọ wọn ò sí Nàìjíríà, ọmọ wọn ò lọ ilé ìwé ẹ̀kọ́ ní yunifásitì Nàìjíríà o. Tẹ́ bá lẹ̀ wo gbogbo àwọn wọ̀nyí, lọ́nà kan àbí ọ̀nà méjì, lọ́nà míì, wọ́n ní ìpín sí ilé ẹ̀kọ́ aládàáni ti yunifásitì. Àwọn fẹ́ kí ẹ̀kọ́ tìjọba Kó lọ́lẹ̀, kí yunifásitì tiwọn kó lè dé ní kó lè dé ní.
kó lọ́lẹ̀. Aládàáni kó gbérí.
Ẹ jẹ́ àwò ìgbà náà dá Covenant University sílẹ̀, tó ti kó ti ń gborí lọ́wọ́ Unilag, tó ti di pé tó bá ní ká lọ wo bó ṣe ń ranking, tó bá sì pé Covenant University, á ṣe díẹ̀ kan tó lè pe Ifẹ̀.
Tó túmọ̀ sí pé àwọn aládàáni yẹn ná sí àwọn ilé ẹ̀kọ́ yẹn.
Wọ́n rówó ná sí tiwọn. But ìjọba ò ready àti fowó sí ti ẹ̀kọ́ ti yunifásitì, torí pé gbogbo àwọn aláṣẹ wa pátá ló ní ìpín sílé ẹ̀kọ́ aládàáni gbogbo wọn. Ọbásanjọ́ ní tiẹ̀, Àtíkù ní tiẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ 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 ló ní tiẹ̀, tó fi di wípé gbogbo ẹ̀fẹ́ wọn fẹ́ kó gbogbo ẹ̀ dà wọ́wọ́wọ́, so that àwọn èèyàn á lè máa rí gbọ́ ọmọ wọn lọ sí private university. Kì í ṣe yẹn nìkan ni, ìjọba àpapọ̀ ti fẹ́ fi kún owó ẹ̀kọ́ àwọn yunifásitì tìjọba ní kan ọdún 2 sẹ́yìn. ASUU ní ògbà. Tó bá jẹ́ pé ASUU gbà ní, òbí kọ̀ọ̀kan bá ti máa owó ilé ẹ̀kọ́ ní yunifásitì wa báyìí bá ti máa jẹ́ bí 800,000 tẹ́ ọmọ kọ̀ọ̀kan bá máa san. Ìjọba fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yí fi kún owó ilé ẹ̀kọ́. Wọn náà fẹ́ dá ẹ̀kọ́ tí wọ́n ń pè ní education loan, pé wọ́n fẹ́ máa yá àwọn ọmọ ilé ìwé ní owó Àti sanwó iléèwé wọn.
àti sanwó.
Wọ́n ní ọmọ tó bá ti lọ sí, tó bá ti gbà fún ẹ̀kọ́ ọdún 4, wọ́n á yá ní ₦4 million, mílíọ̀nù kọ̀ọ̀kan lọ́dọọdún.
Lọ́dún kọ̀ọ̀kan.
Kì í ṣe pé wọ́n máa kówó ilé lọ́wọ́ o. Wọ́n ní wọ́n á sanwó iléèwé ẹ̀ ń bẹ̀ 800,000 fún ọdún kan. Wọ́n ní 200,000 yòókù, á sanwó ilé tá gbé, á máa fi yòókù jẹun àti kó wọ mọ́tò lọ. Ìyẹn túmọ̀ sí wípé 800,000 lówó ilé ẹ̀kọ́ tọmọ kọ̀ọ̀kan á máa san. Wọ́n tó mọ̀ wọ́n ti wá jáde tán, á ti bá ìjọba ṣàdéhùn pé tó máa ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, òun á máa san owó yìí. Tóun bá ilẹ̀ lè san, ẹni tó bá ṣe onídùúró fún ẹni ńlá máa san.
Ohun tẹ́ ń sọ ni pé nígbà tí ìjọba ń wéwèé ohun tẹ́ ń sọ yìí, wọ́n pe àjọ ASUU.
ASUU rí pé ibi tí wọ́n lọ nìyẹn. Wọ́n ṣe education summit, mínísítà fún ètò ẹ̀kọ́ ńgbà yẹn wá, ó sọ pé nǹkan tíjọba fẹ́ ṣe nìyẹn. ASUU bá ní kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀, wípé ẹ lọ wo orílẹ̀-èdè tó ti ṣerú ẹ̀ wò, ṣe làwọn ọmọ wọn ń bínú ń pokùnso. UK for example, fún àpẹẹrẹ, Wọ́n ṣe ọmọ tó bá jáde lẹ́ẹ̀kọ́ tó bá ti ó ń pokùnso, tó ń kú ni.
England.
Àwa ní ẹni tí ò bá ìwà lè fẹ́, tí ò bá fẹ́ gba lónìí yìí, tẹ́ ò bá fẹ́ gba ètò ìyáwó yìí, kí lẹ fẹ́ kó ṣe? Ìyẹn pé ọmọ yẹn náà tún lọ san 800,000 nígbà tó owó àkàsọ̀ tó kọ́wé jù nílé iṣẹ́ ìjọba is 30,000. So wàhálà àwa tún bá wọn fà á kó tó di pé wọ́n sì fìyàn pamọ́. Àmọ́ bá wọ́n sì ń bọ̀ wá sórí ẹ̀ o, àti ìmọ̀ ó lè dọ̀là báyìí kó sọ pé wọ́n nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn, but ASUU ò ní gbà. Á jẹ́ kí wọ́n mọ̀ wípé ètò ẹ̀kọ́ ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì, ó ṣe kókó fún àwọn ọmọ wa. Orílẹ̀-èdè tí ò bá kọ́ àwọn ọmọ ẹ̀ kò lè gòkè àgbà.
Orílẹ̀-èdè tó bá fi tẹ̀kọ́ ṣe.
Tí ò bá fi tẹ̀kọ́ ṣe kò lè gòkè àgbà.
Ikọ̀ tá a fi torí bẹ́ẹ̀ tá a fi ń jà takun takun takun, káwa lè nílé ẹ̀kọ́ tó lè fagagbága pẹ̀lú lẹ́kọ̀ọ́ míì, káwa lè ní ọmọ tó bá máa jáde láti ilé ẹ̀kọ́ tiwa kó lè fagagbága pẹ̀lú ọmọ tó bá jáde nílé ẹ̀kọ́ Harvard University àbí tó bá jáde nílé ẹ̀kọ́ gíga gíga nílẹ̀ òkèèrè. A fẹ́ kí àwọn òbí, àwọn ìyá wa, bàbá wa kọ́ máa kọ́ ọmọ lọ sí orílẹ̀-èdè míì láti lọ kẹ́kọ̀ọ́ mọ́. Ó yẹ kí tiwa tó ṣe. Ẹ wo Nàìjíríà yìí, ṣọmọdé mọ́.
Ìyẹn kélé tẹ́lẹ̀ kó tó lè di ṣíṣe, àfi kíjọba náwó sí àwọn ilé ẹ̀kọ́ yunifásitì wa.
Ìyẹn gan ni wàhálà wa, àfi kí ìjọba náwó sí. Dípò kó náwó sí, wọ́n ń dá mi lẹ̀ ni. Dípò kó náwó sí èyí tó wà nílẹ̀, wọ́n ń dá mi lẹ̀. Tó bá ti ìfà tẹ́lẹ̀ tó burú jù níjọba àwọn ìpínlẹ̀, wọ́n ti sọ yunifásitì dà constituency project. Tó bá ti débẹ̀, gbọ́dọ̀ dá yunifásitì lẹ̀ ni. Ẹ wo ọ̀sẹ̀ tó méjì tó kọjá, Ọ̀mọ̀wé Fáyẹmí ó dá yunifásitì mi lẹ̀ ní Ìkẹrẹ́ Èkìtì. Eléyìí tó wà ń bẹ̀ kò fowó sílẹ̀ fún wọn o, ó tún dá mi lẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ wo ilé àwọn wọ̀nyí, wọ́n léèwé wọ̀nyí, wọ́n dálẹ̀ fún TETFund ni. Lẹ́gbàá tó ti fowó díẹ̀ lẹ̀ pé ẹ fi kọ́, ó tán, wọ́n fi lẹ̀ nìyẹn. TETFund náà ìwà gbójúlé ká máa kọ́ kinní fún wọn, tá máa kọ́lé fún wọn, tá máa.
Àmọ́ Àjọ tó ń bójútó àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì tá a mọ̀ sí NUC, ṣé àwọn náà ò rí àwọn nǹkan wọ̀nyí tẹ́ ń sọ yìí?
Wọ́n rí, ṣùgbọ́n òfin wọn ò fàyè gbà wọ́n. Ó níbi tó fi fàyè gbà wọ́n mọ́. Ètò ẹ̀kọ́.
Táfi di pé ilé ẹ̀kọ́ gíga yunifásitì kò bá pọ̀ lọ́rẹ́.
Ìyẹn ọkọ̀ wọn. Ètò ẹ̀kọ́ ó wà ní abẹ́ àkóso ìjọba ìpínlẹ̀, lè dá sílẹ̀ bó ṣe wù wọ́n. Kò sí, wọn ò ní ẹ̀tọ́ lórí ẹ̀. Tí wọ́n ní wípé láti lè rí wípé ẹ̀kọ́ tí wọ́n kọ́ ń bẹ̀ pé ó kúnjú wọn. Ṣùgbọ́n ṣé wọ́n ṣe ni láàánú wípé tí wọ́n bá wá bẹ̀, tí wọ́n bá rí pé wọn kò kójú wọn, wọ́n á sì ní ó kójú wọn. Wàhálà, ibi tí wàhálà wà lórílẹ̀‐èdè yìí ó jìnnà. ASUU mú bọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ilé tí wọ́n sì ń ṣe báyìí kékeré ni. A fẹ́ rí wípé a ní ètò ẹ̀kọ́ tó mọ́ kedere, tó ń yàn, Tó mọ́yán lórí.
tó mọ́yán lórí.
Ibi tá a sùn fẹ́ lọ nìyẹn. Díẹ̀ díẹ̀ là ń bẹ̀rẹ̀. Ẹ lọ wo ti àwọn private university, university aládàáni gan, ìbí gan tó gbórúkọ lérí, wọn ò kò sí kankan bẹ́ẹ̀, wọn ò lólùkọ́ tó yantiri. Ara ẹ̀sùn tí ìjọba fi kan ASUU ní pé wọ́n lọ ṣiṣẹ́ méjì, mẹ́ta, mẹ́rin pọ̀, àwọn ló fà á. Kò sí ASUU kò sí ọmọ ẹgbẹ́ wa tó ṣiṣẹ́ méjì mẹ́ta pọ̀, but àyè wà torí lẹ́ẹ̀kọ́ mi a ní nílé ẹ̀kọ́ tá à ń kọ́, àwọn courses kan wà, àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ wípé a máa ń pè ní hardship area, area tó lágbára tí a rí olùkọ́ fún, tí àwọn yunifásitì aládàáni wọ̀nyí tí wọ́n dẹ̀ ní, ṣùgbọ́n tí wọ́n ò lólùkọ́.
Ẹ wá yá wọn lò.
Wọ́n wá yá wọn lò. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ìjọba àpapọ̀ sí làwọn ò fara mọ́.
Wọ́n dẹ̀ wọ́n ó wà nínú àdéhùn wa, àyè wà fún gbogbo wọn yẹn, àdè yá wọn lò. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé àyà lò yẹn, gbogbo yunifásitì aládàáni wọn tá à ń wò wọ́n, gbogbo ẹ̀ bá ti kú. Ṣé ẹnì kan tó ṣe láàánú ni pé àwọn òbí wa, àwọn òbí gan, wọn ò ṣe ojúṣe wọn bó ti tó àti bó ṣe yẹ. Ó yẹ káwọn gan fúnra wọn gan gbéra lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kọ́ lọ́ máa yẹ inú ìwé, kọ́ lọ́ máa wo yunifásitì tá à ń kọ́ ọmọ wọn sí. Báwo ló ṣe ń kọ́ àwọn ọmọ mi gan? Tẹ́ bá wo àwòrán míì, ẹ rí i pé kíláàsì tó yẹ kí ọmọ bí 30 wà, ẹ rí 200.
Ní àwọn yàrá ìkẹ́kọ̀ọ́.
Ní yàrá ìkẹ́kọ̀ọ́ tó yẹ kí ọmọ kan wà, ẹ rí 200 ńbẹ̀.
Ẹ kí ló dé táwọn ilé ẹ̀kọ́ gíga yìí náà máa gba ọmọ tọ́wọ́ ò ní ká? Ibi tó yẹ kẹ́ ti gba 10, tí dandan ní kẹ́ gba 50 wọlé náà ni.
Náà tẹ́ bá lọ wò ó.
Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ ní àwọn ohun èlò láti lò fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ 50.
Náà tá bá ní ká wò ó, ASUU kọ́ ló ń gbàyàn sí iléèwé.
Mo mọ̀.
Àwọn olúkálukú iléèwé ló ní alákòóso tiwọn. Ikọ̀ tí alákòóso bá ṣe là máa tẹ̀lé.
Ẹ̀ṣẹ́ àjọ yín ò kì í bá alákòóso àwọn yunifásitì sọ̀rọ̀ pé ọ̀gá, ọdún tó ń bọ̀ o, ẹ má jà gbà ju 10 o.
Òun la sọ wípé Òun náà la fi ń sọ wípé ṣé ẹ rí ibi tó
Ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti lé.
Ṣé ẹ rí gbogbo wọ̀nyí
Ẹ jẹ́ kí àjọ ASUU bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti lé, láti lé.
Gbogbo wọ̀nyí
Ká má kàdí gbogbo ẹrù ẹ̀ di ìjọba ìjọba.
Ṣé ẹ rí gbogbo wọ̀nyí, ìjọba ló dá yunifásitì ẹ̀ lẹ̀ o. Ó níbi tẹ́nu ọ̀rọ̀ bá sọ pé gba iye mọ́ báyìí, mọ́ gba iye mọ́ báyìí. NUC ló ṣàkóso wọ̀nyẹn. NUC ló fáwọn ọmọ ní lẹ́tà, kì í ṣe ASUU. Òun náà mo sọ pé NUC á wá, wọ́n ní à ọmọ 30 ló gbà lọ́dún yìí, ọdún tó ń bọ̀ gba 60.
Wọ́n á sọ bẹ́ẹ̀.
Wọ́n á sọ bẹ́ẹ̀. Tó bá tún lọ́dún tó ń bọ̀, 60 lẹ gbà lọ́dún yìí, tó bá dọdún tó ń bọ̀, ẹ gba 200. Èwo ló ká sùn bẹ̀? Tiwa ni pé ká kọ́ àwọn ọmọ wọ̀nyí.
Ìgbà tó wá ní wá lára, tá a rí i pé nǹkan tó yẹ ká máa lò fún ọmọ kan, pé à ń lò fọ́gọ́rùn-ún ọmọ, láti pé ó tó gẹ́. Ó la fi ń pariwo tó fi ń di pé ìjà, ìjà, ìjà ní gbogbo ìgbà.
Ó dáa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, mínísítà tó wà fún ọ̀rọ̀ òṣìṣẹ́, Chris Ngige, ó ní àwọn tẹ́ ń béèrè fún bí ẹyọ kàbí méjì ló ṣẹ́kù. Ṣé nǹkan tí àjọ ASUU ń dúró dè báyìí ni pé ó dìgbà tí ìjọba bá tó dáhùn sí gbogbo ohun àbéèrè fún yín yẹn kẹ́ ẹ tó padà sílé ẹ̀kọ́?
Ṣé ẹ rí gbogbo nǹkan tá a béèrè fún, a sì jíròrò lórí ẹ̀ ni o. Mo gbà, mi ò gbà ló ṣe wà lórí ẹ̀.
Ó túmọ̀ sí pé gbogbo ọ̀rọ̀ yìí báyìí, ìjọba náà ló ní gbogbo ẹ̀bi ẹ̀.
Pátápátá.
Wọn ò fẹ́ sípò.
Wọn ò fẹ́ sípò níbi tí wọ́n wà.
Àjọ ASUU náà sì fẹ́ sípò ibi tó ná dúró sí.
Àwa ti sípò. A béèrè fún 220 billion, a gbé wá sí 110 billion. Àti sípò, ìjọba ní ọ̀rẹ́dà àti sípò. Ìjọba rò wípé gbogbo nǹkan bá ti sọ káàdẹ̀ gbà. A sọ rí bẹ́ẹ̀, a sọ rí bẹ́ẹ̀, torí àwa la mọ nǹkan tí à ń ṣe, àwa la ní iyì ẹ̀ tá bá rí ọmọ wa tó bá yanrantí, àwa la ní iyì ẹ̀ tá bá rí ọmọ wa tó bá pegedé, àwa la bá ní iyì ẹ̀ tọmọ bá kúrò Nàìjíríà tó lọ sí kòkun tó tayọ lọ́hùn. Ìwọ̀sí ẹ̀ náà ọ̀dọ̀ wa ló ń bọ̀ tá bá kọ́ ọmọ tó bá mọ kankan. Gbogbo wọn la ti gbé wò, tá gbé síwájú ìjọba fún wa ní ohun èlò tá a lè fi kọ́ àwọn ọmọ ẹ̀ dáadáa. Ìkan tá à ń béèrè nìyẹn, ìkan tá à ń béèrè nìyẹn. Àrùn àfojúrí ní kì í ṣe pé à ń parọ́. Ṣèbí àwọn òbí wọn ní àjọ PTA tí wọ́n ṣe at national level, kí àwọn náà sọ pé kí àwa náà gan fẹ́ dá sọ̀rọ̀ yìí, káwọn gan ní gbogbo yunifásitì kọ́ lọ káàkiri, kọ́ lọ fojú ara wọn rí, kí wọ́n lọ fojú ara wọn rí nǹkan tó ń ṣẹlẹ̀ léèwé, kí wọ́n lọ wo ọmọ wọn ń gbà míì tó bá ti ń kẹ́kọ̀ọ́.
Kọ́ lọ káàkiri.
Tá a bá fi lẹ́kṣọ̀ míì sí aago 8, kó tó di aago 6:30, àwọn ọmọ á ti kún. Ọmọ tó bá máa fi débẹ̀ ní aago 8 kọjá ìṣẹ́jú 1, kò lè ráyè wọlé mọ́, kò lè ráyè àti jòkó mọ́. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Eléyìí tó wá burú jù ní gan àwọn tó bá ń kọ́ ẹ̀kọ́ ìmọ̀ nípa sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ, gbogbo nǹkan tó yẹ ká lò fún wọn pátá, yunifásitì wa wọn ò ní o, àwọn yunifásitì wọn yóò ní o.
Ẹ kú òun látàárọ̀, Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́.
Ẹ ṣé.
Ẹ kú atótónu.
Ẹ ṣé.
Ẹ já sáré dókè lọ́hùn, à ń padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ọ̀rọ̀ sùnùkùn lẹ ti ń wò látàárọ̀ tí Ọ̀mọ̀wé Dípọ̀ Akọ́mọláfẹ́ tí ń fojú sùnùkùn wo ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ilé ẹ̀kọ́ gíga àwọn yunifásitì wa orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́, mo fẹ́ kẹ́ jẹ́ ká tún wo kókó ọ̀rọ̀ mìíràn tó ń fa fàáfàá láàrin àjọ ASUU, àjọ yín, àti ìjọba àpapọ̀. Òun ni ọ̀nà ìgbàsanwó oṣù. Mo fẹ́ béèrè yìí lọ́wọ́ yín, Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́, agbanisíṣẹ́ àti òṣìṣẹ́, ta lọ̀gá?
Agbanisíṣẹ́ lọ̀gá.
Agbanisíṣẹ́ lọ̀gá.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tí àjọ ASUU wa ń sọ pé ọ̀nà ìgbàsanwó tíjọba àpapọ̀ ń sọ yìí, IPPIS, àwọn ò fara mọ́? Ṣé kò ti fẹ́ máa dàbí àṣejù?
Tó, ẹ ṣe, atọ́kùn.
Torí ìjọba àpapọ̀ sọ pé ọ̀nà ìgbàsanwó yìí, àwọn fẹ́ fi ṣẹ́gun ìwà ìbàjẹ́ Láwọn ilé ẹ̀kọ́ gíga ni, ṣùgbọ́n àjọ ASUU, àjọ yín ò rí bẹ́ẹ̀, ẹ̀fà kíkọ́ rí.
Ẹ ṣe, atọ́kùn ètò. Ṣe rí ọ̀rọ̀ IPPIS, kò sí lára nǹkan tó dìjà láàrin àwa àti federal government.
Ó wà ń bẹ́ẹ̀ o.
Kò sí lára nǹkan tá.
Kí ló dé tí àwọn ọmọ ẹgbẹ́ yóò wá lọ forúkọ sí lábẹ́ àjọ IPPIS?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Kò sí lára ẹ̀. Ìjọba kan fi yẹn kún láti dá wàhálà míì lẹ̀ ni. Ìjọba kan fi yẹn kún láti àwa wí òdìjọba wa dúró lé báyìí, tó ń rò pé tó ń jẹ́ káwọn aráàlú máa ń bèrè ká jẹ́ káwọn aráàlú nígbàgbọ́ wípé òun ló dìjà lẹ̀, kì í ṣe IPPIS. Now, ẹ jẹ́ ká wo IPPIS yẹn kan láti bẹ̀rẹ̀ wá.
Ẹ ṣàlàyé káwọ.
Ìjọba ní ọ̀nà tí wọ́n fẹ́ gbà sanwó nìyí. Ǹjẹ́ àwọn aráàlú béèrè wípé kí ní ẹ̀rọ tẹ́ ń lò wọ̀nyí, tẹ́ fẹ́ fi ọ̀nà tẹ́ fẹ́ fi gbà sanwó yìí, ìjẹ́ ìjọ aráàlú béèrè wípé báwo lẹ ṣe rí, níbo lẹ ti rí?
Wọ́n ti ń lò ó.
Bó ni wọ́n ti ń lò ó? Kí lẹ rò wípé ó jẹ́ àǹfààní wo lẹ rò pé ìlú lè rí ń bẹ̀, làwọn òṣìṣẹ́ lè rí ń bẹ̀? Ìpalára wo ló jẹ́ fún àwọn òṣìṣẹ́? Ìyẹn ọ̀nà kínní. Ọ̀nà kejì, ìkọ̀kọ̀ wà tá ń pè ní university autonomy. Ìyẹn pé Ìdádúró yunifásitì kọ̀ọ̀kan.
Ìdádúró. Àwọn ìgbìmọ̀.
Yunifásitì kọ̀ọ̀kan ló ní òfin tó dálẹ̀. Yunifásitì kọ̀ọ̀kan ló jẹ́ ìletò fúnra ẹ̀. Yunifásitì jẹ́ ìletò láàrin ìlú ni. Yunifásitì dá dúró fúnra ẹ̀, àwọn fúnra wọn ló ń ṣàkóso ara wọn. A tún ní àwọn tó ń darí yunifásitì tá à ń pè ní governing council.
Àwọn àjọ ìgbìmọ̀ tó.
Àwọn àjọ ìgbìmọ̀ tó ń dá yunifásitì, tó ń bo ṣàgbẹ̀wò Tó bójútó yunifásitì.
Yunifásitì.
Ibi tí ìjọba ti wà tó ti lọ́pa síbẹ̀ ni wípé ìjọba ló máa ń yan alága àjọ yẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ibi tó wà nìyẹn. Lẹ́yìn pé ìjọba ti yan alága, àwọn ìgbìmọ̀ náà wá máa jòkó tó máa pàṣẹ wọ́n ṣe máa náwó, wọ́n ṣe máa sanwó, wọ́n ṣe máa ṣe gbogbo ẹ̀ tó bá jọmọ́ yunifásitì kọ̀ọ̀kan. Ìyẹn ti yunifásitì kọ̀ọ̀kan. Bí Ifẹ̀ ṣe fẹ́ sanwó tiẹ̀, ó lè yàtọ̀ sí ti Ti Ìbàdàn.
Ìbàdàn.
Ti Ìbàdàn ó lè yàtọ̀ sí ti Olúṣẹ́gun Àgàgù yunifásitì. Ikọ̀ títí Ìbàdàn àti tí Ifẹ̀ lè fi jọra ni wípé ìjọba àpapọ̀ ló dá wọn. Yàtọ̀ sí bẹ́ẹ̀, yàtọ̀ sí yẹn, ìjọba àkóso ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń ṣe àkóso wọn.
Ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Ló ń ṣe àkóso wọn. So gbàtí ìjọba dé pẹ̀lú IPPIS, àwa pè ìjọba pé wẹ́ẹ̀, yunifásitì ó yàtọ̀ sí civil service.
IPPIS.
Bá a ṣe é ṣe ń bí ó yàtọ̀ sí ọ̀nà bẹ́ẹ̀ ṣe ń ṣe ti yín.
Lọ́nà wo?
Now, ní yunifásitì, a ní àwọn kankan tó jọ mọ́ yunifásitì tí ò sí ní civil service. Fún àpẹẹrẹ, a máa ń lọ kan tó ń pè ní sabbatical. Tó bá ṣiṣẹ́ fún ọdún 6, wọ́n fẹ́ lọ́dún kan tó tún lọ sí ibi míì láti lọ ṣiṣẹ́. IPPIS yín kò Kò fàyè gbà yẹn.
Kò fàyè gbà.
Oríṣiríṣi ọ̀nà dẹ́ àwọn míì ń wọ̀ yunifásitì jẹ́, àwọn míì lè wá láti ìlú òyìnbó. A lè fa àwọn olùkọ́ míì, a lè pè wọ́n wá láti ìlú òyìnbó anywhere Láti lè wá kọ́ àwọn ọmọ.
Láti wá kọ́ àwọn ọmọ.
Báwo la ṣe máa sanwó fún àwọn wọ̀nyí tẹ́ bá gba IPPIS sílẹ̀? Then ó ní àwọn kọ̀ọ̀kan mi tá máa ń ṣe.
Àwọn olùkọ́ tẹ́ bá pè wá yẹn, yunifásitì kọ̀ọ̀kan ló máa sanwó àwọn yẹn.
Olúmọ̀sanwó àwọn wọ̀nyẹn tá bá pè wá wọ̀nyẹn. IPPIS ò fàyè gbà wọ̀nyẹn mọ́. IPPIS ò fún yunifásitì ní agbára àti gbani tí wọ́n fẹ́ mọ́. Gbogbo wọ̀nyí la wá bèèrè lọ́wọ́ ìjọba. A sọ fún ìjọba pé IPPIS ò fàyè gba gbogbo kíní o. Dípò then a tún wá bèèrè lọ́wọ́ ìjọba, IPPIS lẹ́kọ̀ọ́ sọ pé ká lò ó, ibo lẹ ti rí? Ṣèbí a nílé ẹ̀kọ́ yunifásitì káàkiri káàkiri orílẹ̀-èdè yìí, ẹ ṣe fi sọ fún àwọn yìí, òkè ẹ ṣe lè fún akákan wò ó. Owó gọbọi ìjọba lọ fi ra kìnìyàn lókè òkun. Ọ̀nà àtirówó wọ̀nyẹn pa wọlé padà ni wọ́n fi sọ pé gbogbo àwọn òṣìṣẹ́ gbọ́dọ̀ faramọ́. Wọ́n fi sọ pé faramọ́. Gbogbo àwọn òṣìṣẹ́ dẹ̀ ti wò ó, wọ́n rí pé kò tọ̀nà. Ṣèbí lára sọ kejì, àwọn PENGASSAN yarí. Àwọn gan tó faramọ́ tẹ́lẹ̀, gbogbo wọn sọ pé wọ́n faramọ́ mọ́. Àwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe, wọ́n ní wọ́n faramọ́. The College of Education, wọ́n ní wọ́n faramọ́. Àwọn gbogbo àwọn tó ti faramọ́ tẹ́lẹ̀, wọ́n ní kò dá mọ́, torí pé wọ́n ti rí àléébù tó wà ń bẹ̀. Ẹ jẹ́ kí ṣàlàyé kan kìíní kan fún yín tó máa fọ́nì fún yín. Ìjọba sọ wípé wọ́n gbé lẹ̀ tọ́jú láti lè sùn wípé ó dẹ́kun ìwà ìbàjẹ́.
Ìwà bàjẹ́. Èmi wá ń wò pé àbí àjọ ASUU lẹ́bọ̀ lẹ́rù.
Ṣé rí IPPIS yẹn gan, ó fàyè gba ìwà ìbàjẹ́.
Lọ́nà wo?
Èyí ṣe rí ìgbà kan wà tó wá fẹ́ gba òṣìṣẹ́ báyìí náà, ṣé Àbújá ló ti máa sanwó.
Kì í ṣe yunifásitì kankan. Ẹni tó bá wù wọ́n ni wọ́n lè ní wọ́n sanwó fún.
Ah, kí ló dé?
Ìjẹ̀bi àwọn tó wà ní iṣẹ́, àwọn tó wà ní ọ̀dọ̀ ìkáwọ́ wọn ló wà. Ẹni tó wù wọ́n, wọn ò sọ fún. Ẹ wo ìgbà kan wà tán ní kí wọ́n fàyè gba àwọn yunifásitì pé kí wọ́n lọ máa forúkọ sílẹ̀ fún IPPIS. Láàrin ìgbà wọn, àwọn yunifásitì míì ti rí ghost workers tí àwọn ti fi fún látòkè tó ju 50 lọ ní yunifásitì míì, orúkọ tí wọ́n ò jẹ́ rí.
Àwọn tó ń sanwó fún tí wọ́n lè ṣiṣẹ́.
wọ́n kàn Wọ́n kàn tí wọ́n sanwó fún tí ò ṣiṣẹ́ láàrin ìgbà yẹn, tí ò sí, tí ò ṣe ara òṣìṣẹ́ lé yunifásitì wọ̀nyẹn tí wọ́n ti fi kó látòkè wá. Ṣé gbogbo ẹ̀ là ń kà nú rédíò? Ṣèbí ẹnìkan kan tẹ̀lé wá ní láti Uyo tó ń sọ ń gbà yẹn gbangba gbàgbà ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ TV. Ó ń sọ wípé ẹnìkan pé òun pé forúkọ òun sí, ó lóun ò mọ̀. Ó ní oṣù kọ̀ọ̀kan ó máa gba 100 and normal send ₦120,000 sí àkáǹtì òun. Ẹ̀dùn àwa fóun 10,000, àgbà yòókù. Nǹkan tí IPPIS ṣe nìyẹn o. Ìjọba sọ wípé ó dẹ́kun ìwà ìbàjẹ́. Mélòó ni ìwà ìbàjẹ́ tó ti rí ká mọ́ láti gbà tó ti dálẹ̀ yìí? Èló ni ìjọba ti pa wọlé lórí ẹ̀? Èló ni wọ́n ti sọ pé owó iye báyìí la ti rí òun dà, ibo ni wọ́n fi sí? Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. A sùn pé wọ́n jòkó, a ní ìpàdé pẹ̀lú wọn. IPPIS tẹ́ ń sọ yìí, ẹ sọ àǹfààní tó wà ń bẹ̀ fún wa. Òun ní kankan sọ, kò ní àǹfààní kankan rárá rárá jù wípé wọ́n kàn wá fi kó owó òṣìṣẹ́ lọ ni.
Torí lẹ́nu ọjọ́ 3 nígbà tí ààrẹ gbé ètò ìsúná ọdún tó ń bọ̀ lọ sí iwájú ilé ìgbìmọ̀ aṣòfin, ààrẹ tún mẹ́nu kọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ IPPIS pé kí àjọ ASUU kan lọ bára wọn sọ̀rọ̀, kan lọ forúkọ sílẹ̀ lábẹ́ ètò IPPIS.
Ṣé ẹ mọ̀ wípé ní
Ẹ sì mọ̀ pé tọ́ba láṣẹ.
Ẹ máa gbọ́, ṣé ẹ mọ̀ pé ní Ministry of Finance, ẹ̀ka ètò ìṣúná, department kan wà ń bẹ̀ tí wọ́n pè ní IPPIS department tí wọ́n ti dálẹ̀.
ẹ̀ka tí ètò ìsúná,
Àwọn wọ̀nyẹn ló pa tó tí president ń sọ yẹn. Àwọn yẹn náà fẹ́ pé dandan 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 dandan, torí pé owó tí wọ́n ti gbà, owó tí Nàìjíríà, ìjọba Nàìjíríà ti fi gbà láti fi ṣe IPPIS yẹn, wọ́n fẹ́ gbà padà bá wọ́n fẹ́ wọ̀nà àti lè rí owó yẹn gbà padà. Wọ́n sọ pé dandan dandan kí gbogbo àwọn òṣìṣẹ́ kó lọ máa forúkọ sílẹ̀ ní IPPIS. Ó yẹ kí ìjọba lè dánú, wọ́n sọ ní pàtó fọ́mọ Nàìjíríà, IPPIS rí o, oye báyìí, oye báyìí la fi gbà la fi ṣe o. Kì í ṣe ọ̀fẹ́, kì í ṣe àwọn olóṣè, kì í ṣe orílẹ̀-èdè náà ti ṣe àtọ̀. Wọ́n kàn gbé wa tí wọ́n gbé lé wa lórí bẹ́ẹ̀ ni, lórí gbogbo iléèwé yunifásitì ta ní sílẹ̀. Kì í ṣọ̀fẹ́. A sì wá sọ pé òkè o, eléyìí ò jọmọ́ tiwa àdẹ̀ gbalẹ̀ o. Ìjọba náà ló ń sọ pé ká bá ṣe gbogbo nǹkan tá a bá ṣe ní Nàìjíríà, gbogbo nǹkan tá a bá ní lábẹ́lẹ̀ òun ká máa lò.
tá à ń ṣe lábẹ́lé,
Àwa dé jòkó
títí kan aṣọ gan.
Àwa dé jòkó, àforíbalẹ̀, àtúnṣe míì tó dájú IPPIS lọ.
Ṣé lè tẹ pè ní UTAS?
Èyí tá a pè ní UTAS. Gbàtà ṣe yẹn tán, a gbé lọ sí National Assembly, a ṣe fún wọn, a demonstrate fún wọn, a ṣàyẹ̀wò ẹ̀ fún bó ṣe rí, bó ṣe rí. Àwọn gan mi wọ́n ṣe sàdánkátà sí wa. A gbé lọ sí NUC, àwọn gan mi rí Ìgìgé wà ń bẹ̀.
Ẹ ṣùgbọ́n
Ẹ máa gbọ́, Ìgìgé wà ń bẹ̀, director IPPIS ó wà ń bẹ̀, Minister for Finance ó wà ń bẹ̀. Gbogbo àwọn wọ̀nyí, wọn ò rí àléébù kankan lórílẹ̀ tá a ṣe.
Wọ́n ti wá sọ ń sìn, wọ́n làwọn fẹ́ gbé yẹ̀wò fún bí ọ̀sẹ̀ 6 bọ́sẹ̀ 8. àwọn á wò bí a lè ṣe á ṣe lò.
Kí ni wọ́n Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yìí. Ṣé ǹjẹ́ wọ́n gbé IPPIS yẹ̀wò kó tó di pé wọ́n ń lò?
Ìjọba ní ìjọba sọ pé báwọn ṣe fẹ́ nǹkan nìyẹn.
Mo ń béèrè, ṣé wọ́n gbé IPPIS yẹ̀wò kó tó di pé wọ́n yẹ?
Àwọn náà ti gbé àwọn náà Wọ́n ti gbé yẹ̀wò.
Ṣé ẹ rí tíjọba sọ yẹn, ká ló fẹ́ gbé wò ní? Ẹ jẹ́ kí n máa sọ, tẹ́ bá fẹ́ ṣe nǹkan tó pé wọ́n ṣe yìí, àwọn tó tọ́ sí tó lò ó, àwọn tó lò ó gan, àwọn bursars, àwọn VCs, àwọn NUC, gbogbo láti pe jòkó láti ṣàṣẹ̀wò, bá ti fi ṣàyẹ̀wò.
Àwọn akápò yunifásitì kọ̀ọ̀kan.
àwọn akápò Pátápátá láti ṣàṣẹ̀wò, láti gbé jòkó, láti lò ó lójú wọn. Wọ́n dẹ̀ fara mọ́, wọ́n dẹ̀ kọ́ lẹ́tà yìí pé wọ́n fara mọ́. So kí ni àgbéyẹ̀wò ìjọba ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe? Àwọn tó fẹ́ lò ó gan wọn ni wọ́n fara mọ́.
Ìjọba lè máa wò pé ṣé àjọ yín ló yẹ kó máa là láwọn lọ́wọ́ ni.
Kì í ṣe pàlà lórí ìjọba lọ́wọ́, à ń tọ́jọba sọ̀nà ni, kí ìjọba má bàa ṣìnà. À ń tọ́jọba sọ̀nà ni, kì í ṣe pàlà lé wọn lọ́wọ́. Owó iyebíye tó yẹ kí wọ́n máa ná lórí IPPIS, wọn ò ní ná mọ́. Owó iyebíye tí wọ́n ná, tẹ́ bá gbọ́ iye ó dí àwọn kọ̀ọ̀kan tá a gbọ́dọ̀ sọ lórí atẹ́gùn ni. Tẹ́ bá gbọ́ iye tó lọ lórí IPPIS, ẹ̀mí rí fún ìjọba tá a wà yìí. Bọ̀tà àwọn kọ̀ọ̀kan wà tá a mọ̀ tá a gbọ́dọ̀ sọ lórí atẹ́gùn lórí ọ̀rọ̀ IPPIS yìí. Ìjọba mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn tó ń wo orí pépépépé ẹ lọ fún IPPIS, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n mọ̀ nǹkan tí wọ́n rí ń bẹ. Wọ́n kàn fẹ́ kó ìjọba ṣìnà ni.
Ọmọwé Akọ́mọláfẹ́.
Ṣẹ́rí ní 2000 and ẹ máa gbẹ́jọ mo Ní 2030 wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ IPPIS nígbà ayé Jonathan ni wọ́n ti fẹ́ fi lẹ̀. Kì í ṣe pé bẹ́ẹ̀ lórí ìjọba yìí. Àjọjọ sọ́gbà yẹn, ìgbà tí a wá sọ gbogbo àléébù tó wà ń bẹ̀ fún ìjọba Jonathan, wọ́n dáwọ́lé, wọ́n ní wọn ò ṣe mọ́. Ṣùgbọ́n ìgbà tí ìjọba yìí dé, wọ́n ti gbowó. Òun fi sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ṣàyẹ̀wò.
Ẹ̀yin ló sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni. Kí ni ṣé ọ̀fẹ́ ni wọ́n fún wọn ni? Ṣèbó wọn fi rà á? Maintenance ẹ̀ ń kọ́, owó tó fi ń ṣàṣẹ̀wò ẹ̀, tó fi ń ṣàtúnṣe ẹ̀ ń gbogbo gbà ń kọ́, kì í ṣe ọ̀fẹ́. Gbogbo wọn iná ti rí àwọn kan tó ń jẹ́ ń díẹ̀, wọ́n fi sọ pé dandan pé ká gbọ́dọ̀ ṣe.
Ó dáa.
Ṣèbó ní nǹkan tá ń lò tẹ́lẹ̀, kí làlébù tó wà nínú yẹn tá ń lò tẹ́lẹ̀?
Alàgbà Kọ́mọláfẹ́, ẹja tù wò báyìí, torí ìjà lẹ́ni, ìjà lọ́la láàrin àjọ ASUU àti ìjọba àpapọ̀. Àwọn Yorùbá ní níbi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa fara gbá. Gbogbo ìyanṣẹ́lódì fàǹfà tó ń lọ láàrin ẹ̀yìn àti ìjọba àpapọ̀, ó ń pa àwọn akẹ́kọ̀ọ́ lára. Ṣáàjọ yín ò rí bẹ́ẹ̀ ni? Ṣáàjọ ASUU ò wò bẹ́ẹ̀ pé kí ni ó ń ṣe àkóbá fún ètò ẹ̀kọ́ ní yunifásitì wa? Tó bá ní àwọn ohun àbéèrè fún tẹ́fẹ́ kíjọba ṣe, ó dáa. Mo rò pé ó yẹ kí àwọn aṣojú yín kó máa bá ìjọba sọ̀rọ̀ lápá kan, kó máa bá ṣe lápá kan, kó má bàa sí ìdádúró láwọn ilé ẹ̀kọ́ yunifásitì orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ẹ ṣe, olóòtú. Ẹ bùkún òbí náà lèmi.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mẹ́ta ni mo ní sí yunifásitì bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ìkan wà ní Ambrose Alli, ìkan wà ní Federal University Ọ̀yẹ́, ìkan wà ní yunifásitì ibi tèmi wà, Olúṣẹ́gun Àgàgù University. So òbí náà lèmi. Tẹ́ bá ti ń sọ ẹ̀ mọ́ pé àwọn gbogbo àwọn olùkọ́ wọ̀nyí náà, òbí náà ni wá. Àwọn àkọ́ tó dá fún orílẹ̀-èdè wa ni. Mi ò lè torí wípé ọmọ mi wà ní yunifásitì wọ̀nyí báyìí kí n jẹ́ kó bàjẹ́ kí n tó sọ̀rọ̀. Bá ṣe ń wò báyìí náà, tí ASUU bá jáwọ́ ń bẹ̀, ilé ẹ̀kọ́ wa, yunifásitì wa kò ní ṣe lọ mọ́ Nàìjíríà. Ọmọ tó bá lè jàjà sọ pé òun máa ń lọ sí yunifásitì wa, á jẹ́ àwọn ọmọ olówó. Ọmọ tálákà ò ní lè lọ sí skul mọ́.
Kí wàá lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ni pé kí ìjọba kó mú ọ̀rọ̀ ẹ̀kọ́, kó mú lọ́kùnkúndùn. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ò sí ní àdéhùn ìjọba àtọ́. Even ẹ lọ sí Kò sí ń bẹ.
Ṣé wà lára ẹ o?
Owó kọ́ ni wọ́n ṣe gbàdúrà pé 5.6%, 5.6% ẹ lọ wò ó. Èdè ló mọ́ wá sí yunifásitì ń bẹ̀, poly wà ń bẹ̀, poly wà ń bẹ̀. Tẹ́ bá lọ wò ó dáadáa, tẹ́ bá lọ, tí n bá ṣàlàyé bọ́jẹ̀tì fún yín, tí n bá ṣàlàyé ẹ̀ fún yín, ẹ̀mí rí fún ìjọba orílẹ̀-èdè. Tí n bá máa ṣàlàyé bọ́jẹ̀tì fún yín tí mo níwèé ẹ̀ lọ́wọ́, kì í ṣe pé mo fẹnu sọ, ẹ̀mí rí fún ìjọba orílẹ̀-èdè. Ní owó ìlàjì ẹ̀, federal government colleges ló ń lọ, torí pé bí wọ́n ti máa rówó sàpàrà wọn nìyẹn.
Àwọn ilé ẹ̀kọ́ olùkọ́ni tìjọba àpapọ̀.
Èrò àwọn ilé ẹ̀kọ́ secondary ti ìjọba àpapọ̀, ibẹ̀ làjọ owó yìí ń lọ. Kì í ṣe pọ́n dẹ̀ máa gbó lé àwọn tíṣà wọn lọ́wọ́ wọn ló máa fi ṣe ẹ̀, kí wọ́n tún fence ṣe, kí wọ́n tún classroom ṣe, kí wọ́n ṣe kinní kan ṣe. Ìkọ̀ tó ń ṣe nìyẹn láti Àbújá lọ́hùn ni. Tẹ́ bá ti lọ ṣe ìwádìí ẹ̀ fínífíní, ẹ̀ rí i pé ìlàjì owó yìí, ibi tó ń lọ nìyẹn.
Ẹ̀ kí wàá ní àwọn yunifásitì tìjọba fi ṣorí?
Kò mọ̀ yé ìkan tájà fún náà nìyẹn o. Nígbà tá a bá sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Àbí ọ̀nà ìgbọ́rọ̀kalẹ̀ àjọ yín ló ń bíjọba àpapọ̀ nú?
Ṣé gbogbo ọ̀nà tó yẹ ká gbà, in fact, eléyìí tá a wá ṣe kẹ́yìn tá a lọ sí House of Assembly ní president Senate, ó ní òfin tó fi tó bá yẹ kí wọ́n ṣe láti lè mú wí kí ìjọba àwọn yunifásitì wọ̀nyí gbérí, pé òun rẹ́dà tí wọ́n ṣe lójú ẹsẹ̀, òun ká sọ fún òun.
Ìyẹn Ahmad Lawan.
Ìyẹn Ahmad Lawan. Gbàjàbíàmílà náà ó sọ bẹ́ẹ̀, ó ní lọ́wọ́ kan náà máa fọwọ́ lù ú. Ìyẹn báyìí ní ASUU àti NUC à ń ṣèpàdé lọ́wọ́. A fẹ́ tú òfin tó dá NUC sílẹ̀ tí ò fún wọn ní agbára lórí state governors àti mother university lẹ̀, a fẹ́ tú òfin yẹn gbé yẹ̀wò. Ṣèbí tí federal ṣe ń sọ, ti state burú, kò ṣe fẹnu sọ, ó burú jáì tó ṣe fẹnu sọ. Àwọn gómìnà wọ̀nyí, wọ́n kàn wá wọn dálẹ̀, wọ́n fi kọ́bọ̀ fún wọn. Ilé ìwé ẹ̀kọ́ tèmi tí mo wà, oṣù 5 láti gbowó ń bẹ̀ ni gómìnà fún wa ní kọ́bọ̀, kò ṣe kankan síbẹ̀. The same thing bó ṣe rí gbogbo àwọn ilé ẹ̀kọ́ state universities káàkiri káàkiri náà nìyẹn. Still wọ́n sì ń dá mi lẹ̀ ní Ìkẹrẹ́, ní àmì Èkìtì, Adó Èkìtì, Èkìtì State University. Ní ọ̀sẹ̀ tó kọjá ní àwọn ẹgbẹ́ ASUU bẹ̀ tó sì fún ìjọba ìpínlẹ̀ Èkìtì ní ìgbèléke wípé tí ìjà ASUU bá parí o, àwọn máa bẹ̀rẹ̀ ní o. Lórí bá ṣe ń sọ yẹn, ìjọba Fáyẹmí tó lọ dá yunifásitì míì lẹ̀. Eléyìí tó dá lẹ̀ o ò bójútó, o tún lọ dá míì lẹ̀. Kì í ṣe yẹn nìkan, o tún lọ dá College of Agric lẹ̀, o tún dá lẹ̀. Kí ló ń dá wọn lẹ̀ fún nígbà tó mọ̀ pé eléyìí tó wà ń bẹ̀ apára agbára òka?
Kẹ́ máa wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan, wọ́n ti fẹ́ sọ ètò ẹ̀kọ́, wọ́n ti fẹ́ dá fọ́dá rédè rédè rádaràda torí wípé ọmọ wọn ò lọ school bí.
Níbi tọ́rọ̀ wá dé yìí, Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́, kí ni ìmọ̀ràn yín fún ìjọba àpapọ̀, àwọn akẹ́kọ̀ọ́ àti àjọ yín, àjọ ASUU, torí nǹkan ò lè máa lọ báyìí?
Now, ṣé rí nǹkan tá à ń bẹ̀bẹ̀ fún ìjọba ni pé kí wọ́n ṣe ohun tó tọ́, kí ìjọba kó ṣe ohun tó tọ́. Tẹ́ bá wo bó ṣe ń sọ̀rọ̀ àtẹ̀ẹ̀kan báyìí náà, mi ò tí ì sọ wípé ASUU béèrè fowó báyìí o. Mi ò béèrè pé owó báyìí l'ASUU fẹ́ sọ o, l'ASUU béèrè fún o.
Kò sọ̀rọ̀ àfikún owó oṣù.
Kò sí pé àdébẹ̀ yẹn o. Nǹkan tá a sọ ni pé agreement tí a ṣe ní 2009, 2009, ẹ̀múṣẹ́ òun la sì dúró lé lórí.
Àdéhùn ọdún 11 sẹ́yìn.
Òun la sì wà lórí ẹ̀ o. Owó oṣù tí mò ń gbà, tá à ń gbà gẹ́gẹ́ bí olùkọ́ ní 2009, òun la sì gbà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kọ́bọ̀ ò tí ì kún o.
Ṣùgbọ́n bí kán bójútó àwọn ilé ẹ̀kọ́ yìí.
Ẹ bójútó lé àwọn ilé ẹ̀kọ́ yìí.
Àwọn ohun èlò tá a fẹ́ fi kọ́ àwọn ọmọ, ẹ pèsè ẹ̀ fún wa.
Ẹ jẹ́ ká sọ̀kọ̀ tó dàwọ̀ sí. Ìgbà kan wà, ìjọba náà fẹ́ máa fún àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní oúnjẹ ọ̀fẹ́, oúnjẹ ọ̀sán lọ́fẹ̀ẹ́. Ǹjẹ́ ẹ gbọ́ rí? Wọ́n fún àwọn wọ̀nyí, ebi dẹ̀ ń pa tíṣà, ebi dẹ̀ ń pa tíṣà tó gbọ̀ wá kọ́ àwọn ọmọ.
Alàgbà Akọ́mọláfẹ́, tó túmọ̀ sí pé a lè sọ ọ̀rọ̀ yìí, a lè fà á fàfà títí dọ̀la.
A lè má fa dọ̀la.
Ẹ kú òun látàárọ̀.
Ẹ ṣé gan-an.
Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́.
Ẹ ṣeun.
Ọ̀mọ̀wé Dípọ̀ Theophilus Akọ́mọláfẹ́ náà ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀ lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Sùnùkùn. Àwọn ni alága àjọ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti yunifásitì Olúṣẹ́gun Àgàgú tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ondo tó wà ní ìlú Òkìtìpupa. Ọ̀mọ̀wé Akọ́mọláfẹ́, ẹ ṣeun, ẹ kú òun látàárọ̀.
Ẹ ṣé gan-an ni.
Ẹ̀yin aráalé, a ò ní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí lórí ètò yìí, Ọ̀rọ̀ Sùnùkùn. Lágbára Elédùmarè, ọ̀sẹ̀ tó ń bọ̀ ní kẹjẹ́ ká tó fìpàdé sí. Mo dúpẹ́ lọ́wọ́ àyàwòrán mi, amójú ẹ̀rọ mi, olóòtú mi, ò ṣeun ṣeun. Ayọ̀délé Ọláwuyì lórúkọ tèmi ń jẹ́. Ire o.
Láti ń gbogbo kí náà bó ṣe rí.
Ó jẹ́ ilé ìwòsàn tó yẹ pé a máa ṣe àwọn ká máa tọ́jú àìsàn
Ṣé bẹ́ẹ̀ náà ti yáwó rí?
Ìjọba kan dá yunifásitì ilé ẹ̀rọ wọn ò bójútó bó títọ́ àti bó ṣe yẹ.
Ní
Ọgbà bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn.